Ajagun-fẹ̀yìntì Ọ̀làdìpọ̀ Díyà ti kú o. Igbákejì olórí orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ rí tó tún jẹ́ alákòóso gbogbo àwọn ọmọ ogun orí ilẹ̀ lásìkò ìṣèjọba ológun èyí tí olóògbé Sani Abacha tukọ̀ rẹ̀, ajagun-fẹ̀yìntì Ọ̀làdìpọ̀ Díyà ti jáde láyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan táwọn mọ̀lẹ́bí ọkùnrin ẹni ọdún 78 náà fi léde láàárọ̀ kùtù ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 26 oṣù kẹta yìí, èyí tí amòfin Oyèsímilọ́lá Díyà buwọ́lù lórúkọ gbogbo ẹbí wọn, ní ìdájí ọjọ́ náà ni bàbá àwọn mí èémí ìkẹyìn. Àtẹ̀jáde náà kà pé lórúkọ gbogbo ẹbí Díyà nílé lóko àti lókè òkun, akéde ìpapòdà ẹni wa, ọkọ wa, bàbá wa, bàbá àgbà wa àti ẹ̀gbọ́n wa ọ̀wọ́n, ajagun-fẹ̀yìntì Donaldson Ọládìpọ̀ Oyèyínká Díyà. Ẹni wa ọ̀wọ́n yìí jáde láyé ní àfẹ̀mọ́jú ọjọ́ 26 oṣù kẹta ọdún 2023 yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa rántí wa nínú àdúrà yín bá a ṣe ń kẹ́dùn olóògbé wa ọ̀wọ́n. A ó máa kéde àwọn ètò ìsìnkú rẹ̀ lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ni àtẹ̀jáde náà sọ. Ọ̀làdìpọ̀ Díyà tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn láyé ìjọba ológun, tó sì ti di ọ̀pọ̀ àwọn ipò ńláńlá mú lásìkò ìṣàkóso ọ̀hún, jẹ́ ọmọ bíbí ìlú Òdògbólú níjọba ìbílẹ̀ Òdògbólú lágbègbè Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn. Ọjọ́ kẹta oṣù kẹrin ọdún 1944 ni wọ́n bí i. Ọdún 1964 ló bẹ̀rẹ̀ iṣẹ́ ológun, ó sì ṣe igbákejì Sani Abacha láàrin ọdún 1993 sí 1997 tí wọ́n fẹ̀yìn rẹ̀ tì. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.